Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
It's their choice. Wọ́n young. Nǹkan tó bá wù wọ́n lọ lè ṣe. Ta ló kí ló dé? Woman yẹn ti jábọ́, ta ló já wọn bọ́?
Wọ́n ti sọ̀rọ̀ tán.
Àìtẹ wọ́n sì ń sọ̀rọ̀.
Àyẹ̀jẹ̀ dá wọn padà.
Jẹ́rí nǹkan tí Sister Abe béèrè sí torí nìkáì tẹnumọ́ yẹn. Nìkáì wọ́n ti ṣe nìkáì. Ìyàwó ni nìkáì.
Ẹ ní ìdá tí sọ anything nípa tèmi mọ́, àǹtí tó sọ̀rọ̀ láti yẹn ni kẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn.
Ẹ a sọ̀rọ̀ lórí wọn. Question tẹ̀yìn béèrè, mo dẹ̀ sọ nǹkan kan fún yín pé ṣe rí nǹkan tó ń ṣe yìí, it's up to them. Àwọn náà, àwọn ṣe rí àwọn méjì yìí, àwọn náà ní choice wọn. Wọ́n ti ṣe di Yorùbá culture, wọ́n ti ṣe di religion culture. Méjèèjì yẹn gangan níyàwó àti mú yẹn gbá. Ṣe rí gbogbo eléyìí, welcome kínní ni kò tó bá wù wọ́n ni choice wọn ni. Choice wọn ni, àwọn lọ́nà owó wọn. I don't care so far kí marriage wọn kó lọ kó long ó ní tèmi.
Tó ṣe wù wọ́n kó ṣe.
Bọ̀kọ́ kan ẹjọ́ mà bọ̀kọ́ màmá wá fi marriage èèyàn kan wé tèèyàn kan. Ibi tèmi ò ti ní kán kólúkálukú máa enjoy marriage ẹ̀ bó ṣe lọ, bólúkálukú ṣe fẹ́ nǹkan ẹ̀ ní kó ṣe enjoy. Bí marriage tèmi ó máa yàtọ̀ sí bí ọmọ ṣe fẹ́ ṣe marriage tiẹ̀.
Ó máa ètò ní Wèrè wèrè èèyàn ló máa fi marriage ọmọ 2025 fi wé marriage ṣé 2019 àbí 2020. And apart from that, wèrè èèyàn ló tún máa fi marriage ọmọdé fi wé marriage àgbàlagbà. Torí òlí ẹ torí ẹ òkè ló máa ṣe bẹ́ẹ̀. But tèmi èmi kàn ń béèrè wípé ṣé kò lẹ́tọ̀ọ́ wípé kàtẹ́ ní òkè o, wọ́n tún fẹ́ tún nìka ìṣe nílànà mùsùlùmí, ṣé wọ́n ń ṣe ni? So bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n ń ṣe é, wọ́n dẹ̀ fẹ́ ṣe àwọn time, àwọn náà ní time wọn.
Ẹgbẹ́ lómi náà.
Ẹ jẹ́ ń dá yín lóhùn níbẹ̀ yẹn, ẹ jẹ́ má bínú mà, ẹ má bínú mà. Ẹ jẹ́ má Ní ìlànà Wọn ò lè tún nìka ìṣe ní àsìkò
Ta ló fẹ́ sọ̀rọ̀? Ọmọ níyì, mo ti gbé yín wọlé.
Lókè bẹ́ẹ̀ yẹn ni mo ẹ̀ṣẹ̀ bọ́lẹ̀.
Wọn ò lè tún nìka ìṣe lásìkò yìí.
Ẹ má bínú, ẹ má bínú.
Nínú ìlànà mùsùlùmí, wọn ò lè tún nìka ìkó sí àfa náà because wọ́n lè ṣe nìka yìí.
Tó bá fẹ́ fẹ́yàwó
Wọn tún nìka ìṣe, ó lè jẹ́ 10 years, 20 years kan ṣe tún mi gbé, but not right now.
Ní Party tó fẹ́ ṣe ni ẹ mọ̀ pé wọ́n náà fẹ́ tún fẹ́ lọ ṣe party.
Wọ́n ṣe bó ti ṣàlàyé fún yín.
Because torí ẹ̀ mo ṣe béèrè.
That is a welcome something. Àwọn náà choice wọn nìyẹn.
Ìyá aládìkẹ́ tí ẹ ti make submission yín tán.
Bẹ́ẹ̀ni.
Okay, thank you ma, we appreciate you ma. Ẹ jẹ́ ẹ yá mi láyè yín.
So thanks for the opportunity.
Yes ma.
Hello, Sister Amori, salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ káàsán.
Ẹ jẹ́ kí Láti sáré sọ̀rọ̀. Àwọn òǹpẹ́ ń bẹ̀ láti fọ̀ sẹ́yìn, ẹ jẹ́ kó sáré sọ̀rọ̀.
Mo ṣàmọ̀rí kọ́sẹ̀ kan mo fẹ́ mọ́ mi yé sí torí next week ní nìka ẹ̀mí, torí mi ò rò pé kọ́kọ́ mi ó wá sí Scotland láti wá sọ̀rọ̀ mi ni bọ̀ màtẹ̀lẹ̀ tí wọ́n sọ̀rọ̀ sí bóyá kémi lọ sí Manchester níbi tó kọ mi ń gbé kí n lọ ṣe nìka ẹ̀yìn bẹ́ẹ̀. Torí ọ̀rọ̀ yìí ò yé mi, torí mo ṣàpá tó ṣàpariwo nìka nìka, mo ṣàwò pé ilé ìyàwó náà tó máa ń ṣe nìka ìgbàlẹ̀ tí wọ́n change new dimension fún pé ilé ọkọ ní ká fi máa ṣe nìka, bóyá kí n lọ sí Manchester kí n lọ ṣe nìka níbẹ̀. Ọmọ yẹn, ẹ jẹ́ fún mi láti láti lórí ọ̀rọ̀ yẹn, ẹ ṣe.
Thank you. Òun kò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní tiẹ̀.
Ẹ má bínú o, sísá yé tí tó kọjá lọ. Ẹ̀yìn torí pé ọkọ, ẹ má bínú mà, torí pé ọkọ Priscilla Muslim ni, Priscilla ò ṣe Muslim. Tó bá yẹ pé Muslim ni Priscilla, Nàìjíríà náà ti máa wá ṣe nìka ẹ̀. Ẹ rí pé church ni ti Christian ni Priscilla, wọ́n lọ ṣe church wedding, wọ́n ṣe thanks, wọ́n lọ ṣé wọ́n lọ church ṣá?
Hello, ma.
Wọ́n ṣe white wedding, pastor wà ń bẹ̀. Ṣe gbọ́n mà, àǹtí tó fẹ́ lọ mọ́ kọ́ Manchester? Ẹ jẹ́ kí wọ́n tọrọ yín, ẹ má fi ra yín ṣe sàárà o.
Hello, ma.
Yes ma. Ta ló sọ̀rọ̀?
Kébùs ló ń sọ̀rọ̀.
Okay.
Ọmọ níyì ló máa sọ̀rọ̀ o.
Ẹ kálẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ètò, ẹ kú wájú o. Ọmọ Olúṣọlá Yusuf. Ẹ kú ọ̀lẹ̀, àǹtí Abin TV, ẹ kú ọ̀lẹ̀.
Ẹ kúrò lọ, you're welcome.
Àǹtí Àmọ̀rí ọ̀rẹ́ mi, ẹ ṣe wá rí àrùn.
Yes, ma.
Ẹ kú ọ̀lẹ̀ mà. Mo kí everybody o.
Ẹ bá a dá sí pápápá, èrò wà sálẹ̀ mà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn ò pọ̀ because àti Facebook ọ̀dọ̀ àti ọ̀dọ̀ àǹtí Àmọ̀rí ni mo ti cross wá sí TikTok. Tẹ́ bá ní pé ká wo ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ, àwọn kan gbà pé wọ́n ìyàwó wọn ni wọ́n ná. But gẹ́gẹ́ bí ìlànà Kìrìsìtẹ́nì àti Muslim, choice Jonah òun ni láti fẹ́ Priscilla.
Ah, ẹ dúró. Kí ni ìgbóná ni?
Priscilla fún ara rẹ̀, Christian ní Priscilla. Then another is a dedicated Christian. Bóyá lóòótọ́ àbí irọ́. Wà everybody mọ̀ pé Christian ni. Ìwọ tó bá jẹ́ pé Mùsùlùmí ni ẹ́, tó dẹ̀ fẹ́ ṣe ìyàwó nílànà Mùsùlùmí, wàá kọ́kọ́ lọ fún choice ẹ pé bóyá kó jẹ́ pé bóyá wàá fẹ́.
Ẹ bá a mute ẹni yẹn, kó bá a ẹ tó bá pariwo kó jọ kó bá a mute.
Wàá fẹ́ Mùsùlùmí ẹgbẹ́ ẹ̀. Nísìnyí, ẹ̀yin o, mọ́mí ìdíje Yàládùkẹ́ yẹn, wọ́n sọ̀rọ̀ kan pé torí pé Priscilla jẹ́ Muslim, ó jẹ́ Christian, ni wọ́n ṣe lọ sí Tanzania. Ṣé máa pé kinní kan wà nínú Islam tó máa sọ pé rúkúrú Islam tó bá ṣe bó ṣe wà yẹn sìn, bó ṣe lọ ṣe nìkáì ní Tanzania yẹn, does that mean pé Priscilla ti di Mùsùlùmí? Wípé ṣé wọ́n ti ṣe ìwọ̀sẹ̀ àbí ṣé ìfọsẹ̀ lẹ́yìn Muslim máa ń pè é tẹ́ bá jẹ́ Muslim gidi? Ṣé náà nísìnyí náà sìn kí lẹ sọ mà?
Mo ní sọ nǹkan náà ń pè wọ́n ká ni.
Mi mọ̀ bí àwọn nǹkan àwọn máa ń pè ní bóyá rúkúrú Islam àbí kíní kan tó jẹ́ pé
Òun ká òun lọ́wọ́ ẹsẹ̀.
Ìwọ̀sẹ̀. Ṣé that means pé nísìnyí báyìí sìn, ìgbà tó lọ ṣe ní Tanzania yẹn, ó that means pé Priscilla ti di Muslim nìyẹn gẹ́gẹ́ bí ìlànà tó bá ní pé ká wò nínú Quran. Nígbà tẹ́ ṣe yẹn tán ní Tanzania, ẹ ṣe civic wedding náà ní Tanzania, which is white wedding. Wọ́n ṣe kán tó ṣe gbogbo yẹn gan sef, wọ́n tó kọ́ welcome ọmọ yẹn ní first party tó kọ́kọ́ ṣe. Wọ́n ṣe yẹn ní welcome party nígbà tí ó lọ tó lọ kí àwọn parent ẹ̀. Tẹ́ bá rántí pé wọ́n ṣe party kan before kan tó jí pé wọ́n ṣe nìka ẹ̀, wọ́n ṣe civil wedding. Nígbà tó tún wá padà wá sí Nàìjíríà, ẹ tún wá ṣe another wedding, ẹ tún wá ṣe èyí tí pásítọ̀ ẹ mọ̀ pé wọ́n ṣe èyí tí pásítọ̀ náà tún fi wá ní.
Ẹni yẹn tí wá ṣe àbí wọ́n dẹ̀ tọ́lá wà kọ́ la ṣe.
Àbí àníṣà rẹ̀.
Ẹgbọ́n àyè.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Ní wọ́n sì sọ̀rọ̀ lọ́wọ́, ẹ farabalẹ̀.
Àwọn gan ti mute, wọ́n ti mute.
Ok, ẹ sọ̀rọ̀.
Yà, ẹ kú ètò ẹ̀.
Lómi mú tí o, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mi ò sọ ẹ ní sùúrù kẹjẹ kí mi kọ́kọ́ sọ tèmi níṣẹ́.
Ẹ yà sọ̀rọ̀, yẹ sọ̀rọ̀.
Ọ̀fẹ́ sáré sọ díẹ̀. Ṣe rí nǹkan tẹ̀mí rí nínú ìyàwó tó ń ṣe lọ́tún lósì tó tọ́, gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ tán tó níṣẹ́ yẹn ṣe kàn wá tó tọ́ kò kàn wá. Nǹkan tẹ̀mí kan máa sọ nínú ọ̀rọ̀ yìí ni pé gbogbo àwọn single mother tó ń wo aago aláago sáré àti láwọn tó ṣe àwọn oríṣiríṣi irú gbogbo nǹkan báyìí tó ń wo aago aláago sáré pé à èèyàn kan ṣe báyìí, ó ṣe báyìí, ọmọ ẹ̀ ṣe báyìí, kọ́mọ àwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe. Ibi tó ní kálukú máa padà end sí ni kó máa lọ ronú tó àti láwọn tó yẹ pé àwọn onífíìmù náà ni torí ọmọ wọn fẹ́ ṣèyàwó, wọn lọ gbé àtíkè, òun ló bà tí wọn jẹ́ dọjọ́ àárọ̀ yìí ṣe òun ló bà tí wọ́n jẹ́ dọjọ́ àárọ̀ yìí.
Ẹ jẹ́ má bínú jàre. Ẹ má bínú.
So
Yorùbá tí mo sọ yẹn, ẹ má bínú bí mo ṣe sọ. Mo sáré lọ ṣe nǹkan lẹ́ẹ̀kan yẹn. So bí mi ṣe ń sọ lọ.
èèyàn kan wá ṣèyàwó lẹ́nìí, lọ́la, ọ̀túnla, àwọn náà ní problem wọn tó kàn wá.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àbí network mi?
Ẹ ó jọ mọ́ ẹ.
Kò kàn wá tó tọ́, kò kàn wá tó tọ́, but ibi orúkọ tí oníkálukú bá máa sọ ọmọ ẹ̀, inú ẹ̀ ló máa gbé.
Hello, ma.
Ẹlòmíì ti take over, ẹlòmíì ti ń sọ̀rọ̀ lọ since you went
Is my network not good? Because mi ò gbọ́ yín mọ́.
Nítorí pé orúkọ tẹ́lómi bá máa sọra ẹ̀ tó bá máa sọ ọmọ ẹ̀ bó ṣe fẹ́ kí
Wow, we can hear you, we can hear you. I am Timi àbí kí ló.
Kí ló fi já wọn bọ́?
Gbogbo ayé Bó ṣe fẹ́ kí gbogbo ayé
Ẹ má já wọn bọ́.
Àwọn fẹ́ kàn ṣe ọ̀pọ̀ she was talking kí network yẹn lọ.
ló ṣe máa
No, Keyboard ni, ẹ dá keyboard padà sókè. Ẹ dá keyboard padà sókè.
Ẹ wọ́n bá mute.
Ẹ máa mute wọn ni, ẹ má já wọn bọ́.
Bí àwọn ọmọ because wọ́n rojọ́ náà.
Ẹ kàn máa mute wọn ni, ẹ kàn máa mute wọn ni.
Àwọn rí òkè àwọn.
Kí ni ẹ̀ gan mute? So èèyàn kan ṣe wedding fódìdí oṣù 5, oṣù 8, kí n tó bá wọn oníkálukú ló lè ṣe. Gbogbo àwọn single mother kan máa máa wo aago aláago ìsìn ló yẹ kó rí wọn pé, because èyí tó kù tó ń ṣe yìí, èmi ò understand, mi ò mọ̀. Welcome kinní kan, no welcome kinní kan, kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n welcome, wọ́n ṣe gbà yìí, gbogbo welcome gbogbo ẹ̀ láti rí. Èyí tó wá jẹ́ last yìí, bóyá tán bá ṣe tán, wọ́n á fún wa lórúkọ ẹ̀.
Ẹ ṣé mà.
Nǹkan tèmi rí nínú Ceremony tó kù rè.
Ok, ẹ ṣé mà. Ok, ẹ ṣé mà. Keyboard sóyè sọ̀rọ̀.
Ọ̀dà kan jẹ́ kó rí wọn pé.
Ẹ ṣé, mo tó mà.
Bẹ́ẹ̀ lọ.
Keyboard sóyè sọ̀rọ̀ dákọ̀rọ̀ ń gbénu yín.
Gbé mi bọ́lẹ̀ ń bẹ̀ kẹ́tù gbé.
Ẹ má wọlé ọwọ́. Keyboard, keyboard.
I am kíní kan, go ahead, ẹ sọ̀rọ̀.
Kí bọ̀s ẹni àgbẹ̀ nìyẹn ṣe ló dẹ̀ pọ̀.
Ẹ̀hẹ̀, mo ti wọlé padà, ẹ má network mi.
Hello.
Ẹ kí kíbọ̀ sáré sọ̀rọ̀, ẹ kí kíbọ̀ ẹ yẹ
Ó dà pé èèyàn kan fẹ́ sọ̀rọ̀, ṣé kí n jẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀ àbí kí n continue ọ̀rọ̀ mi lọ?
Ẹ continue.
Kíbọ̀ sọ̀rọ̀.
Ok ma.
Ní kí kò sí sọ̀rọ̀.
Ẹ continue.
Hello. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ya, ẹ ṣe gan tẹ́ fààyè gbà mí, torí pé mo ti ń follow program yìí tó ti tọ́jọ́ mélòó. But tó jẹ́ kí n fẹ́ dá sọ̀rọ̀ ojú pé ẹ fi ọ̀rọ̀ Islam sí.
Níbo?
But tẹ́ bá fààyè gbà mí, jẹ́ n sáré nànà lẹ́ẹ̀ ní wọ́n bá ṣẹ́jú díẹ̀. Kí n fi ojú nǹkan tí Islam fi wo wedding, kí ni.
Èmi ò fọ̀rọ̀ Islam sí òbí àwọn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ, àwọn tó sọ̀rọ̀ yẹn, gbogbo àwọn fẹ́ fún àwọn tó sọ̀rọ̀ yẹn náà ni mo fẹ́ àwọn èsì wọn mo fẹ́ fún wọn.
Ẹ jẹ́ fún yín ní question tẹ́ fẹ́ answer.
Ok.
Pé ní na ẹni ká ìtọ́ ṣe yẹn, ṣé ní ká lọ tún fẹ́ ṣe lélẹ́yìí sìn?
No, eléyìí tó fẹ́ ṣe ń sìn, wọ́n pè ní wòlímọ̀. Kí ni ìtumọ̀ wòlímọ̀? Òun náà nìyẹn, a fẹ́ ṣe ayẹyẹ. Kò ní tún kò yẹn, eléyìí tó fẹ́ ṣe kò ní pàtàkì pọ̀ pẹ̀lú Islam. Ayẹyẹ òun ni wọ́n fẹ́ ṣe.
Ẹ gbàgbé Islam, ẹ listen, ní káì ẹ mẹ́nu lé ní káì, ní káì làwọn ìyàwó àtọkọ sọ fún wa páwọn ṣe.
Bọ̀ èmi wá sọ fún yín Èmi wá sọ fún yín pé eléyìí tó fẹ́
Ní káì yẹn ni kẹ́ mẹ́nu lé màá sà.
Ṣé bí Islam ni, abẹ́ Islam ni nìka ìwà náà?
ṣe
Ẹ sọ ní nìkáì tó yí àwọn èèyàn. Àwa la mọ̀ pé abẹ́ Islam ní nìkáì wà, not everybody. So nìkáì tó ti ṣe yẹn, ṣé nìkáì náà lọ tún fẹ́ ṣe nísìn?
Ok, ṣe ẹ máa kọ́ tó máa pè ní nìkáì. Ẹ jẹ́ kí nìkáì, ìtumọ̀ nìkáì ní èdè Lárúbáwá, òun náà ní pé a fẹ́ fẹ́ ra ẹni lọ́kọláya. Ọ̀tọ̀ ní nìkáì, ọ̀tọ̀ ní wòlímọ̀, different two things ni. Nìkáì ó yàtọ̀. Nìkáì ní túmọ̀ pé mo fẹ́ fẹ́ yàwó, mo fẹ́ lọ́kọ. Ìyẹn wá lélẹ̀, yẹn ní ètò tiẹ̀ lọ́tọ̀, ó ní ètò tiẹ̀ lọ́tọ̀. Wòlímọ̀ ni wọ́n pè ní ayẹyẹ, yẹn náà ní ètò tiẹ̀ lọ́tọ̀. Sọ̀rọ̀ mi fẹ́ ká dà pọ̀. So tẹ́ bá ní kí n ṣàlàyé kíkan tó ń jẹ́ nìkan, màá ṣàlàyé ẹ̀ fún yín láàrin ìṣẹ́jú mélòó díẹ̀. Màá ṣàlàyé ẹ̀ fún yín, màá dẹ̀ sọ àwọn nǹkan tó gbọdọ̀ wà tá gbọdọ̀ rí pé eléyìí nìka ẹ̀ ti so, eléyìí nǹkan tá a ṣe yìí o, kò ti so nìka ẹ̀. So ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín ní briefly. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́.
Yáà, ní briefly, nǹkan tó ń pè ní nìka òjò wípé mo fẹ́ fẹ́ lágbájá, àtijọ́ agree. Bí Priscilla ṣe jẹ́ Christian nísìnyí, kò túmọ̀ sí, kò tí sọ, kò tiẹ̀ sí bẹ́ẹ̀, kò túmọ̀ sí pé dandan ni ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. No, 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 kò túmọ̀ sí. Ọkọ ò dẹ̀ gbọ́dọ̀ force ẹ̀, àyàfi tó ń bá fẹ́ fúnra ẹ̀ willingly. Mo fẹ́ ká kọ́ dìyẹn mú. Ẹlẹ́kejì bẹ́ẹ̀ ni pé tó máa sọ pé nìka ẹ̀, a gbọ́dọ̀ rí ẹbí ìyàwó, ká rí ẹbí ọkọ, ká wá rí àwọn ẹlẹ́rìí méjì. Ẹbí ìyàwó túmọ̀ sí pé bàbá ọmọ àti ìyá ọmọ, ká wá rí ẹlẹ́rìí méjì. Ní side ọkọ náà, ẹbí ọkọ, bàbá ọkọ, ìyá ọkọ àti ẹlẹ́rìí méjì. Ṣẹ́rí àwọn ẹlẹ́rìí, àwọn yẹ́rìí pé àwọn tí mo kà á lẹ̀, mélòó ni wọ́n? Tábà wọ̀ wọ́n lè ju mẹ́jọ lọ. Ṣẹ́rí àwọn mẹ́jọ yẹn, Tá máa ti sọ gbólóhùn onígbólóhùn kan tó máa ń sọ ní Lárúbáwá, tá máa ti sọ gbólóhùn yẹn pé ókè o, èmi ìyá alágbájá, èmi bàbá alágbájá tó mo jẹ́ bàbá Priscilla, inú mi dùn láti fún ọ, láti fi ọmọ mi fún ẹ. Wọ́n á sọ sí wọn lẹ́nu. Nìkáì ti sọ nìyẹn, wọ́n ti di ẹlẹ́tọ̀ọ́ ara wọn nìyẹn, wọ́n ti di ẹlẹ́tọ̀ọ́ ara wọn. Ilé tó wá tẹ̀lé o ní pé a fẹ́ ṣe ayẹyẹ. Ayẹyẹ wa lè léyìí, ìyẹn ò ní bàtàn pẹ̀lú Islam. Bọ̀tán bá ṣe, wọn ò lẹ́ṣẹ̀, wọn ò ní jìyà, nítorí pé wọ́n dánú àwọn èèyàn dùn ni. So mi fẹ́ ká kó méjèèjì papọ̀. Bọ̀tẹ́lẹ̀ tí wọ́n kọ́ lọ ṣe ní Tanzania yẹn, mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, nítorí pé kò tí ì sí sígà. Sígà wọ́n pè kí nìkan ní sígà. Sígà ò ní pé nǹkan tó ń pè ní ìlànà Islam gbogbo ò tí ì sí ń bẹ̀. But ìyẹn ò kàn mí, àwọn ló máa bá ṣe ṣe, wọ́n ṣe tuntun ara wọn. But tá bá ní ká fojú Islam wo nǹkan tó ń lọ ṣe yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, wọn ò tí ẹ̀ kí ló kọ́ tó ń jẹ́ jùmọ̀ Jews àbí whatever, kò tí ì fẹ́ yàwó nílànà Islam gẹ́gẹ́gẹ́gẹ́ ni mo ń sọ o. Kò tí ì fẹ́ nílànà Islam, torí pé nǹkan tó yẹ kó wà ń bẹ̀ ò tí ì sí ń bẹ̀. Nǹkan tó yẹ kó wà ń bẹ̀ kò tí ì sí ń bẹ̀. But ìyẹn ò kàn mí, àfihàn tí wọ́n nìyẹn.
Ẹ ṣàlàyé fún wa, torí ìyá rẹ̀ wà lórí bẹ́ẹ̀ ńgbà tó ń ṣe nìka yìí. Ẹ ṣàlàyé kí lẹ rí, kí lẹ́yìn yóò observe kí kò sí bẹ́ẹ̀.
Ẹni tó ìyá ò ní àṣẹ, ìyá ò ní àṣẹ lórí ọmọ yẹn. Ìyá ò ní kò ní ìkápá láti fọmọ ẹ̀ fọkọ ní abẹ́ Islam. Ìyá ò ní àṣẹ. Ìfòdò kó jẹ́ pé ìyá ló tọ́ gbogbo ẹ̀, ló náwó, ló ní everything. Tí bàbá yẹn bá wà láyé, bàbá yẹn ló láṣẹ láti fọmọ ẹ̀ lọ́kọ. Tí bàbá yẹn wà wá sí láyé, ó wá kó àwọn ẹbí bàbá ẹ̀, bí ẹ̀gbọ́n, àbábúrò, àbáwọn tó lè represent bàbá yẹn, àbáwọn tó lè represent bàbá yẹn. Tí ó bá sí yẹn ń bẹ̀ nìkan ọ̀sán, bàbá yẹn gbọ́dọ̀ ní ẹni tó gbọ́dọ̀ represent. Ó lè jọ ọ̀rẹ́ ẹ̀ pé lọ́rẹ́ mi, mi lè wá síbi lọ represent mi. So ẹni tí bàbá yẹn bá.
Wọ́n assurance pé wọn rán lọ represent.
I don't know.
Torí ìyẹn ò clear sí wa náà.
Ẹ̀hẹ́n, I mean myself, I don't know.
Ìyẹn ò clear sí wa.
Ẹ̀hẹ́n, I don't know, but èmi ń sọ fún yín, èmi ń sọ ìlànà Islam, èmi ń sọ fún yín, ó lè happen to anybody, ó lè happen to anybody.
Ní bàbá, wọ́n ní bàbá wà lórí fídíò, ó wà lórí Zoom.
Tí bàbá wà lórí Zoom, fine. Tó wà lórí Zoom pẹ̀lú ó work báyìí, ó work báyìí náà. Tó wà pé tó tọ́ bàbá yẹn wà lórí Zoom tó wà ti ṣe, fine, ó work. It's not compulsory kó wà ní ibi ìjókòó yẹn gan, but tó wà kó wà lórí Zoom tí wọ́n jọ ń ṣe, ó work, fine, fine. So èmi ò mọ̀ bí yẹn wà lórí Zoom àbí kò sí lórí Zoom, but àkọlé tó wà kó wà lórí Zoom, fine, it's allowed Islamically.
But brother wà ń bẹ̀ ni. Brother gan náà wà.
Brother ẹ̀, bàbá ẹ̀gbọ́n mo ní bàbá àbí ẹbí bàbá àbí ẹni tí bàbá fà kalẹ̀.
Àwọn oníkọ́mẹ́ǹtì sọnù ló sọ o.
Ẹ brother.
Àwọn
Brother báwo?
Ẹ̀gbọ́n ẹ̀ ni nà, ṣé bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀ lè fi lọ́kọ.
Ẹ̀gbọ́n ẹ̀kọ́ ni mo sọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ̀ mo ń sọ̀rọ̀ bàbá tó bí ọmọ gẹ́gẹ́gẹ́gẹ́.
So ẹ ti make point yín fún wa. Kbos, ẹ ti make moderator, ẹ ń jáwọn èèyàn bọ́ ni. Sweet yẹn ò ti sọ̀rọ̀. Olórí ṣẹfẹ́ fún wa ní kbos, afẹ́ gbọ́ kọ́tà fẹ́ gbọ́ náà nìyẹn. Olórí ṣẹfẹ́ make submission yín ni. Wọ́n tó fẹ́ make submission yẹn, jẹ́ kó jẹ́ fast fast. Àwọn èèyàn wà nílẹ̀ tán fẹ́ wá kọ́ make submission lókè. Olórí, ok, ẹsẹ̀ Queen ẹsẹ̀.
Ṣé ti tèmi? Òkè.
Ẹ olórí tí ni mò ń pè é, olórí tí ni mò ń pè é.
Ok, ẹ káàsán gbogbo ẹbí.
Ẹ káàsán.
Inú mi dùn pé topic yìí ó tún enlighten wa, kó ṣe pé akọ̀ganu sí nìkan. At least fún àwa kọ̀ọ̀kan tá a wà níbí, a tún kẹ́kọ̀ọ́ lọlé. Ṣe rí ní a lè sọ pàtó nǹkan tó rí lè ṣe because a sì ń bẹ̀. So ẹ mọ̀ pé short short videos la rí, short short videos la rí, and they told us wọ́n ṣe nìka ìgbẹ́. Nǹkan tó mi fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé nǹkan tá à ń pè ní nìka ní Islam, òun ni wípé ìyọ̀ǹda látọwọ́ bàbá. Ìyá ò bá jẹ́ òun nìkan ló tọ́ ọmọ, kò bá jẹ́ òun nìkan ló jẹ́ ìyàlé. Islamically ni mò ń sọ, mi sọ nínú ayé o. Ìyàwó, ìyá ìyàwó àbẹ́bí ìyàwó kankan kò ní ẹ̀tọ́ láti fọmọ lọ́kọ. Bàbá yẹn tó bá ti kú, wá lọ wá ẹni tó jẹ́ olórí nínú ìdílé bàbá ìyàwó, òun ló lẹ́tọ̀ọ́. Kò lè jábù rẹ̀, kò lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ẹni tó jẹ́ olórí ilé wọn tó ń represent gbogbo family ló ní olórí ilé aláṣẹ, òun ló máa represent ọmọ yẹn. Then another thing, tá a bá ti rí níbi tí wọ́n bá ti fẹ́ ṣe nìkáì, tá a bá ti rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, the next thing must be sadaki. Òun làwa Yorùbá ń pè ní dowry. Islam ò kí ń dá dowry padà, Yorùbá ló ń dá owó orí padà. Sadaki, it could be a ring, it could be anything tí ọmọ yẹn bá fẹ́. Ó lè jẹ́ ilẹ̀, ó lè jẹ́ land, ó lè jẹ́ estate, ó lè jẹ́ Quran, anything tápá ọkọ ẹ̀ tó bá mọ̀ wípé apọkọ̀ òun ka, ó lè bèrè fún.
Sàdáàkì.
Okay, thank you, ma.
For the fact pé à sí níbi Videos la rí.
Kí ló tún jẹ́ sàdáàkì? Ẹ̀yin Facebook, kí ló jẹ́ sàdáàkì?
Òun ni Dowry, òun là ń pè ní dowry nílẹ̀ Yorùbá, owó orí. Bọ́ẹ̀ mọ̀ pé nílẹ̀ Yorùbá ń sá ti ń dá padà, Islamically à kí ń dá padà. Àjẹmọ́nú fún ìyàwó ni wípé mo gbà láti jẹ́ ìyàwó ẹ títí di ọjọ́ alẹ́, ṣe understand? But nílẹ̀ Yorùbá, òun là ń pè ní dowry. A máa ń dá padà nílẹ̀ Yorùbá pé àmọ́ àná ọmọ mi má fìyà jẹ mi, ò ta ọmọ mi. But Islamically, nínú Islam, for you to say nìka ẹ̀ ó ṣẹlẹ̀, bàbá ìyàwó gbọ́dọ̀ wà ń bẹ̀ àbí olórí ẹbí látọ̀dọ̀ bàbá ìyàwó. Then the second thing that validates nikai is sadaki là ń pè, which is dowry, owó orí là ń pè. But nílẹ̀ Yorùbá là ń pè lówó orí, àdé kí n dá padà nínú Islam.
Ẹ bá a pa tap.
Ìyàwó yẹn must accept it.
Thank you, ma.
Ṣe ti understand? Nǹkan tẹ̀mí fẹ́ fàyọ̀ nìyẹn.
Thank you, ma.
Ẹ tí mo ṣe gbọ́, wedding méje lọ́lọ́ fẹ́ ṣe, àwọn lọ́ lówó wọn tó tọ́, kò kọ́ anybody kan tó bá wọn lówó ní kó fowó ẹ̀ rà. But èmi wá tí wọ́n fẹ́ padà síbi Islam tẹ̀ ń sọ Islamically.
Ẹ má sọ̀rọ̀ religion, ẹ fi religion sílẹ̀.
Náà mo kàn sọ pé nìka ìtàn sọ pé wọn ò tí ì ṣe.
Ẹ má hàn sọ yẹn, ẹ má sọ̀rọ̀, ẹ má lọ.
Ok, tó bá yẹ bẹ́ẹ̀, that picture, a lè sọ bóyá nìka ni ọ̀nà.
Ẹ má ní ẹ má fi tẹ̀fẹ́ gbọ́rọ̀ religion, ẹ má bínú.
Nìka ẹ kì í ṣe religion, ṣe bí wedding.
Thank you, Ẹ fi wọn nìka ìwọ̀n lẹ guest ní gbogbo yẹn, gbogbo tó lè bẹ̀rẹ̀ sọ.
Sọ religion, nǹkan tí mo sọ pé religion.
Ẹ nà ó.
Ẹ má máa sọ religion.
Ìyẹn la máa wá, ìyẹn la máa fàdárọ̀ la.
Ẹ gbẹ́nu lé nìka ẹ̀. Ẹ má sọ Islamic kìíní kan.
So òun ní pé so Ó possible kó jẹ́ pé reception tí Aládùkẹ́ ṣe sọ.
Àmọ́ gbogbo èèyàn ló mọ̀. Because I don't Àwọn èèyàn kan tí wọ́n máa wá.
Bẹ́ẹ̀ ni náà, màmá wa bẹ̀rẹ̀, àmọ́ wa dá a máa fàdárọ̀ la ni.
Ṣe sọ lẹ́ẹ̀kan, Aládùkẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan pé ó possible kó jẹ́ pé welcome party ló fẹ́ ṣe.
Okay, ma.
Ṣe understand? Ó possible àwọn lọ lo owó, I don't know tí tó bá ṣe bọ̀ wọ́n lọ ti plan ẹ̀, kò ṣe pé bóyá wedding Nàìjíríà ló prompt ẹ̀.
Okay, ma. Okay.
Everything has
Ẹ yẹ ká fún olórí náà, olórí.
Ṣe ti understand?
Thank you, ma.
So nǹkan tí mo fẹ́ explain ni.
Thank you, ma. Olórí, ẹ ò mute, ẹ̀yin ló kù. Olórí, olórí, ìwọ tí ẹ̀hún la máa ń gbẹ́ lómi bẹ̀lẹ̀ mí àti wa máa bá máa mọ̀ rí. Mo fẹ́ sọ̀rọ̀ wọn jẹ́ kí n sọ. Olúwa tóbi, ẹ sọ̀rọ̀. Tẹ bá wà ní fóònù yín, ẹ máa wà ń bẹ̀ tó máa ti gbé yín sókè. Olúwa tóbi, Olúwa búkì jàre, Olúwa búkì 19.
Ah, ẹ káàárọ̀ gbogbo ilé o, ẹ káàsán, ẹ kú ètò.
Yes, ma.
Ṣé yeah, eléyìí tí wọ́n fẹ́ ṣe ní ìlú ọkọ, torí pé ọkọ jẹ́ star wọn nílùú yẹn, òun ló ṣe fẹ́ ṣe. Even bí ó ṣe wun ọkọ, torí ọkọ yẹn nífẹ̀ẹ́, ó ní bó ṣe wun òun, òun ò kọ̀ kóun máa ṣe lọ fún, but ìyàwó òun ló sọ pé òun ti tired, because tóun bá ṣe tìlú àwọn tán, àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ ṣe títí ibi táwọn gangan ti kọ́kọ́ ríra wọn, but ìyàwó yẹn ló ti rẹ̀.
So ní airport, wọ́n tún máa lọ ṣe ti airport.
No, ọkọ ló ń sọ bẹ́ẹ̀ pé bó ṣe
Ẹ̀yin lẹ sọ́ọ̀sì ẹni oní bó ṣe wù, so airport náà ti pàdé.
Yeah, ẹ lọ interview, yeah, interview ẹ. Torí ọ interview ọkọ ní bó ṣe wù.
Destination yẹn, Destination yẹn.
So wọ́n máa lọ ṣe ní destination wọn.
Ó ní òun máa lọ ṣe níbi tóun ti kọ́kọ́ rí gbàrà, òun máa lọ ṣe níbẹ̀, pé bó ṣe wù òun gangan nìyẹn, pé tó bá ní kóun máa ṣe lọ níbi tóun nífẹ̀ẹ́ dé, òun máa máa ṣe lọ.
Nǹkan ló náwó.
But ìyàwó òun ló sọ pé ó ti rẹ òun. So as a big star nílùú wọn, tó dẹ̀ tún jẹ́ pé olówó ní background àwọn ọmọ ẹ̀ bọ̀bọ́ yẹn, so iye tó fẹ́ lọ ṣe yẹn.
Ah, báwo lẹ ṣe mọ̀ kí background wo olówó ni ṣe é débẹ̀?
Ah, ẹ lọ wo interview. Ṣe bí àwọn ọmọ even tó kọ́ máa tiẹ̀ jẹ́ olówó, ṣe bí ìyá náà ní gbogbo wa, gbogbo wa náà a máa ṣàtọrọ ẹ̀ fún
Ẹ sọ the head of the media, the head of the media. Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ king wọn yìí jàre? Ah, mo pè ń bí
Yeah, ẹ lọ wo story ẹ̀ now, even ẹ lọ Google, ẹ lọ wo everything.
Kí lorúkọ ẹ̀ náà? Ìjọ ẹ bá mi sọ ẹni tó máa ń kọ̀kọ́ púpọ̀ yẹn. Gistlover. Jẹ́ Gistlover ti bá wa gbé síta wípé olówó kó sọ history family wọn fún wa.
Kò tí ì gbé.
I don't know.
Ẹ jẹ́ à ń dúró de.
So Ẹ wò ó sìn, okay, ẹ wo eléyìí sìn, ṣebí Davido náà, ìyẹn náà fẹ́ ṣe tiẹ̀ August nísìn, Davido náà máa ṣe tiẹ̀.
Davido ti ṣe mẹ́rin, ẹ̀ẹ̀kan ló sì ṣe tẹ́lẹ̀, ẹ fẹ́ ṣe white one ni.
Ó fẹ́ ṣe tiẹ̀, no, ẹ lọ wò Davido gan sọ.
Àmọ̀rí Àmọ̀rí Nǹkan tí speaker yẹn sọ òótọ́ ni.
Ó ní ó ní bóun ó ní bóun ṣe nífẹ̀ẹ́ bó ṣe nífẹ̀ẹ́ ṣe ọmọ.
Ó sọ nínú interview, ó lóun fẹ́ ṣe wedding yẹn káàkiri.
Ẹ lọ wo Davido interview.
No, ìtẹ́ ẹ sọ tí wọ́n ti ń da yín lọ, wọ́n ní ìtẹ́ ẹ sọ nípa àwọn èèyàn lóòótọ́ ni.
Ẹ sọ̀rọ̀ lórí eléyìí.
Ẹ má lọ sọ́dọ̀ Davido. Kò yé yín.
Yeah, mo No, mo fi ń sọ ni, no, mo fi ń compare ni pé like like they live
Davido nìkan ẹ wo ṣe ní marriage tó ń ṣe yìí kò ń ṣe new thing. Ẹ jẹ́ àsọ̀rọ̀.
Ah, ẹ má dárúkọ Davido o
Ẹ má lọ sọ́dọ̀ Davido.
Yeah, it's not a new thing. Bí oníkálukú ṣe nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ni, it's a new kinní fún wọn. So
So ẹ jọ máa mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín. Ẹ jọ ṣé ti ní ọmọ tọmọ yín bá fẹ́ ṣe ìyàwó tó ọkù ẹ̀ torí kò nífẹ̀ẹ́ ló máa ṣe ìyàwó kan àbí méjì torí kò nífẹ̀ẹ́ ni.
Torí kò nífẹ̀ẹ́ báwo?
Náà kò yé mi torí ẹ̀ ń sọ pé ó ń sọ pé bóun ṣe nífẹ̀ẹ́ ìyàwó òun kan, bóun ṣe nífẹ̀ẹ́ ìyàwó òun tó, tí ọkọ àti ìyàwó tó má rí ara wọn, wọn nífẹ̀ẹ́ ara wọn nìyẹn.
No, ó nífẹ̀ẹ́ ara wọn náà.
Ẹ sọ èwo wá ní àjàsà tẹ̀ tún fi sí?
No, mi ò bẹ́ẹ̀ mi, ẹ má bínú.
Àjàsà lè fi sí yín jáde.
Oh yeah, ẹ má bínú. Like bó ṣe wù ú ló ṣe ń ṣe é fún un. Ó yẹ yín. So nípa tí nìka ẹ̀yẹ, daddy ẹ̀ wà lórí Zoom pẹ̀lú wọn. Even wọ́n ṣù ẹ̀ ibẹ̀ làwọn ẹ mọ̀ ibẹ̀ tẹ́ bá lọ wo kíní nìka ìwọ̀n tó ṣe nígbà táwọn èèyàn ń sọ̀rọ̀ pé kò sí bàbá ẹ̀ bẹ́ẹ̀, kò sí bàbá ẹ̀ bẹ́ẹ̀, ibẹ̀ làwọn èèyàn ti kọ́kọ́ rí bàbá ẹ̀. Ó ṣe laptop yẹn báyìí with Zoom, everything. Ibẹ̀ gan ló ti fún ní orúkọ Adiza tó fún lórúkọ bẹ́ẹ̀. Ó dẹ̀ ṣe traditional kíní wọ́n bẹ́ẹ̀ mọ̀ oníkálù oní ìlú kọ̀ọ̀kan ló máa ní culture kíní wọn. Gbogbo ẹ̀ ló ṣe fún ọmọ yẹn níbi bẹ̀. So kí ni àwọn èèyàn tún wá pẹ̀lú pé kíní Muslim, I mean, ẹ̀sìn òun ṣe nǹkan tó ṣe kíní. I mean, I understand. Oníkálukú ló ní owó àti òun àwọn àwọn ló ní owó wọn.
Okay, thank you, ma. Sweet Sweetness, ṣe fẹ́ give in abẹ́kọ̀ wà lókè bẹ́ẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ ni o.
Ó yẹ sọ̀rọ̀ mà.
Amọ̀rí.
Mà.
Mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí Sweetness sọ̀rọ̀. Ẹ jẹ́ bá ń control, mo fẹ́ lọ gbá bọ́ sí kitchen. Sweetness, ẹ sọ̀rọ̀ mà.
Wọlé o.
Yes ma.
Ẹ kú wájú o. Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ díẹ̀. Ọ̀nà tó dẹ̀ máa yàtọ̀ ni pé ṣẹ̀rí àwọn tá à ń sọ̀rọ̀ yìí, ìyá ìyàwó oní paparazzi ni wọ́n máa fi sí apá wọn ni wọ́n. Ọmọ nǹkan tó ń ṣe. Ṣẹ́rí gbogbo wedding tó ń ṣe yìí, wọ́n fi ń promote bọ̀bọ̀ yẹn ni. Tẹ́ bá lọ wo kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ wedding kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ wedding yìí, tẹ́ bá lọ wo Instagram page bọ̀bọ̀ yẹn àbí TikTok àbí Twitter, ẹ rí pé engagement tó ní sìn kò ní tẹ́lẹ̀.
Exactly. God bless you.
Ìyàwó fúnra rẹ̀, orí íńtánẹ́ẹ̀tì ló ń gbé, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn. They know what to do to make that guy popular. Gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n fi ń ṣe paparazzi ni. Ọ̀ máa nǹkan yáwó wọn, máa nǹkan lọ gbà lónìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ máa rí i pé back to back, bó ṣe ń push bọ̀bọ̀ yẹn sójú àwọn èèyàn tó ń impose ẹ̀ sójú wa lórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ni bọ̀bọ̀ yẹn sáré release orí back to back. Tẹ́ bá wo orí YouTube nìkan, ẹ máa dúró orí tóun nìkan ti sáré release, ẹ máa dúró fídíò back to back tó ń ṣe.
Àmọ̀rí, bá a fún sister wa látẹ̀wọ́.
They are just doing it to do pepper dem gang. Ìyá ìyàwó fi ń score sí ni fáwọn èèyàn kan. Wọ́n fi ń ṣe pepper dem gang ni. Wọ́n fi ń ṣe awareness káwọn èèyàn lè mọ bọ̀bọ̀ yẹn, kán fi mú wá sí Nàìjíríà, kán mú wá sórí àwa Nigerian space. So they know what they are doing. Tẹ bá notice pé bẹ́ẹ̀ lọ ṣe ń drop orin. So gbogbo nǹkan náà ń ṣe nìka ìkòsí ká ìwò kí ló ń pè nìka? Ṣé dandan ni kí nìka 100 people wà bẹ́ẹ̀, kádàtà wà bẹ́ẹ̀? Téèyàn mẹ́ta márùn bá ti jókòó, nìka ìtúnṣe. Téèyàn márùn mẹ́fà bá ti jókòó, wedding ti ṣe. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ọ̀hún máa nǹkan jẹ gbèsè lẹ́sẹ̀ rí tó ń taṣọ tipátipá máa fi sí apá wọn ni. Tẹ́ bá wo interview ìyá ìyàwó lẹ́yìn tí bàbá yẹn ti wá sí Nàìjíríà tó ṣe mini introduction, tó bá ti interview ẹ̀ báyìí, a máa ní wọ́n á gbà, we are going to do seven wedding, eight wedding. Ọmọ nǹkan tó ń ṣe. So gbogbo táǹdẹ̀rẹ̀ wọn láàmú yìí dáì pé àwọn kí ẹ ká kọ́ fọwọ́ lẹ́rọ̀ kakọ̀ máa wọlé. Tó tẹ bá ṣàtúnṣe gbọ́dọ̀ mẹ́ṣẹ́ tó ẹ̀ ṣàkóbá wọlé, ẹ bá ṣe tán ẹ wọlé. We are happy for them, we are happy for them and we wish them kọ́lọ́n kó jẹ́ kí marriage wọn kó sòsè rere wọ, kó sòrò ṣe rere. Tó bá jẹ́ pé mi ni ìyá, tó bá jẹ́ pé abiyamọ tó mọ nǹkan tó ń pè ní wedding gangan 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 ni bó ṣe ṣe wedding yẹn tó tí Ìyábọ̀ Òjó fúnra rẹ̀, tó bá jẹ́ pé tòótọ́ lọmọ yẹn ti lóyún, ó yẹ kó ra mọ́mọ́ ẹ̀, kó mọ́mọ́ ẹ̀ wọlé, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ láyọ̀, kó dọ̀ra máa ṣe little little influencing job ẹ̀ tó ń ṣe. Ẹ ti gbàgbé pé influencer lọmọ yẹn náà. Ọmọ yẹn náà mọ̀ pé kò ń ṣe pé wọ́n fẹ́ ṣe, kò ń ṣe pé torí nìka, torí kíní kan. Ọmọ nǹkan tó ń ṣe. They know what they are doing and that is what they want to do and they are achieving it, so they should just enjoy the moment while it lasts. Kò tẹ́mi kò fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, thanks for giving me the opportunity. Ẹ ṣé.
Madam, ẹ lè lọ. Kí ló dé? Báwo lè ṣe mọ̀ pé wọ́n máa jẹ gbèsè?
Àmọ́rí.
Báwo lè ṣe? Ìbéèrè ni o.
Kí lẹ sọ?
Báwo lè ṣe mọ̀ pé wọ́n máa jẹ́ ọ́ ti jẹ gbèsè?
Ọmọ kan fi ń sọ̀rọ̀ ni pé ṣe mọ̀ pé àwọn tó bá fẹ́ ṣe pepper dem gang, they can go to any length. Ṣọ́rọ̀ mi tẹ̀yìn, I'm just using it to say, oh mind ibi tó bá ti fẹ́ wá, all they just want to do pé wọ́n ṣàfẹ́ ó ti yẹ nǹkan tí mo try àti sọ nìyẹn. So ọ̀ báwa ṣe tán kákàntì wọ zero kọ́ ṣe kínní di nǹkan tó fẹ́ gain. Ọmọ pé engagement yẹn, owó ni, it comes with money at the end of the day. Ẹ bá wo bọ̀bọ̀ yẹn, orin tó release orí YouTube láàrin ọjọ́ mélòó, ẹ ti mọ millions of views. Kò tiẹ̀ polówó, kò tiẹ̀ dààmú. Àwọn èèyàn kàn ẹ wo yìí tó kọ tó jọjọ ijó mọ́là yìí náà, people start using it. Ọkàn ṣàǹlùkọ́ tó fẹ́ nìyẹn. So kò sí kan tó kàn wọ́n pẹ̀lú bí kò sí kan tó kàn wọ́n pẹ̀lú church wedding. Báyìí wà yẹn, ṣáwọn wà only the level church marriage ni, because wọ́n kò ṣe church marriage, wọ́n ṣe blessing, wọ́n ṣe church blessing wọ́n ṣe. Ó ṣe nítorí pé ọmọ náà ń débẹ̀ lọ́jọ́ fẹ́ ṣe nìka yìí o.
Báwo lẹ ṣe mọ̀ pé ọmọ yẹn ò mọ Ọlọ́run? Báwo lẹ ṣe mọ̀ ṣẹ́ dénú ẹ̀?
I'm just telling you, they know as a celebrity. Tẹ́lẹ̀ tó bá kọ́ tó pè ní celebrity, wọ́n máa ń pè ọkọ ní internet boss. Internet boss, that is what they are doing. Ṣọ́rọ̀ mi ti yé yín, because tó bá yẹ pé tòótọ́ lọmọ yẹn ti lóyún, Ọlọ́run jẹ́ kó rò kó sọ̀rọ̀ lórúkọ. Lọ ṣe nǹkan tí gbogbo ayé ká ti mọ̀ láti jọ ọjọ́ ìní yẹn. Tẹ́ bá rí pé for the past 2-3 months sísìn, lójúmọ́ kan Juma Juice ní, lójúmọ́ kan Priscilla ní, lójúmọ́ kan ìyàwó náà tún, ìyá náà tún drop fíìmù náà sásìkò yẹn. They know what they are doing. Tó wọ́n fi ń generate internet buzz ni. Tó nǹkan tó ń ṣe nìyẹn. Tó àwa nígbà kan máa wò wọ́n ká dẹ̀ wish wọn well. It's their time.
Amori.
It's their time.
Amori.
So kàn enjoy time.
Mo wà ń bíbá àwọn moderator, mo wà ń bí, ẹ má worry, tó bá tètè.
It's time wọn ni.
Ok, mo fẹ́ jẹ́ kí n sáré sọ̀rọ̀, Àmọ̀rí.
Ẹ bíkọ́ wọ́n sọ̀rọ̀ lọ, ẹ̀ lè kọ́ tọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu. Tó bá ti sọ̀rọ̀ lẹ́ máa sọ̀rọ̀.
Mo ti sọ̀rọ̀ mi tán, mo ti sọ̀rọ̀ mi.
Okay ma, thank you, sweetness. We appreciate you, ma, for your submission. Thank you, ma. Thank you. Ó yá, Ọlábísí, kí lẹ fẹ́ sọ sí?
Àmọ̀rí, nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé o mọ̀ pé.
No, ẹ dúró, màmí Ọlábísí, ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ má bínú, ẹ dúró, ẹ dúró.
Wọ́n náà yé ń ṣe gbogbo yín o.
Ẹ wèrè máa ní ṣe gbogbo wọn. Ẹ dúró, màmí Bọ́sẹ̀ the peace ṣẹlẹ̀ bí submission. Ẹ dúró, Ọlábísí.
Ẹ kọ́ lè mọ́ mi, ẹ kọ́ lè everyone.
Yes, ma.
Actually, nǹkan tí the last person speaker sọ yẹn, she's actually right. Everything tó ń ṣe is just to make that guy popular. That's just the whole thing. I mean, there's nothing. Like, tí wọ́n wo gbogbo setting yẹn, like wọ́n ṣe ń pariwo tó ń ṣe when So on tìgbà tó meet Priscilla ṣe gbọ́ èèyàn kan tó ń jẹ́ orúkọ báyẹn, and since then the guy began gaining popularity. And ìtẹ́ bá wò dáadáa, ìgbà tó wá sí Nàìjíríà ló ṣe lọ fi pọ̀pọ̀ sọ́jọ́ kọ orin tó kọ recently, orin I take it to my I take it to my whatever I heard.
Ayọ̀mítúndé.
So his popularity, social media.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú gbogbo ilé o. Èèyàn kan kọ́ níbi comment section pé their wedding no go last. Ah ah.
Kò láti
Ìyá náà ní gbogbo wa.
Ẹ jọ, ẹ má kọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn bí yìí o. Ọlọ́run, ẹ má
Wọ́n dẹ̀ ń kọ their wedding no go last in Jesus' name.
No.
And we are mother. We are mother.
Moderator, ẹ mute anybody. Moderator, ẹ mute anybody, ẹ block anybody. Moderator, ẹ block anybody blockable.
So
Ẹ block anybody blockable. Ẹ block anybody blockable.
I wish for all the best. Ọlọ́run jẹ́ kí wedding yẹn
Tẹ bá ti rẹ́ni tó sọ̀rọ̀ mi ń jẹun ní o. Ẹ block anybody blockable.
Ọlọ́run jẹ́ kí wedding yẹn last, but the point is that it's for that guy to be popular. Although wọ́n love ra wọn o, ní the put ẹ̀kọ́ wọn love ra wọn, but every other tí wọ́n ṣe nísìnyí, it's just for that guy to.
Ẹ jọ̀ọ́, please, ẹ má bínú, I just want to ask you a question. Who is making that guy to be popular? Who? Torí kò yé. Is it Dangote or Ọ̀tẹ́dọ́lá?
Thank you.
Kò jẹ́ mi ní o.
Ẹ̀yin Facebook, ẹ má bínú, ẹ má wà bí o.
Ìyàwó ni èmú ìyàwó ni na obviously.
Ìwú ìsì ìyẹn ṣé Priscilla ọmọ wa ló make bọ̀bọ̀ popular ní The whole world àbí ibo ní agboolé wọn ní
Gbogbo wa náà la máa jíǹjì jí ayé wa tí a máa gbàdúrà lẹ́nu ìyá Ẹ tá a máa gbàdúrà lẹ́nu ìyá ká rí ọkọ rẹ̀, ká rí ibùjókòó ayọ̀.
kúrò ń bẹ̀. Bí Mohbad ṣe kú bí Mohbad ṣe kú Ẹ jẹ́ ìsọ̀ nǹkan, bí Mohbad ṣe kú, kò lè gun orí ẹ̀, orin ẹ̀ kò ń ṣèpè. Kí náà sọ yìí popular to me nílùú wọn, kò ń ṣe ní Nàìjíríà, ẹ gbàgbé.
Kò sẹ́ni tó mọ o, àìbí ní ibi ẹ̀.
Ẹhẹ́n, tó ẹ má máa sọ̀rọ̀ pọ́n popular, ẹ má ìyàwó ní ká sọ. Agbádùn lé ọkọ ẹ̀, ó ní tèmi, ó enjoy marriage ẹ̀, ó ní tèmi. Bàbá máa ní kó máa patronize ẹ̀, kó máa popular Nàìjíríà, hey, minus zero, yes. Minus zero, torí ọmọ Nàìjíríà kan lọ popular lù.
Kò pọ̀.
Ẹ̀rí, ẹ má bínú, Yẹtí 70.
Wọn lè wá gbé Tanzania sí wa lórí.
Yẹtí 70. Ṣé rí nǹkan tó máa jẹ́ kó popular, òun là ń ṣe yìí.
Bọ́sẹ̀ the Peace, ṣe ti make submission yín tán mà? Bọ́sẹ̀ the Peace, make submission yín tán mà?
Wọ́n ti mute.
Bọ́sẹ̀ the Peace, are you okay with the submission, ma?
Kí lẹ rí mà?
Ṣe ti make submission yín mà?
Bẹ́ẹ̀ ni, mo ti wá kí n mọ̀.
Okay, Olúwa Olúwabùkọ́lá ńkọ́?
Nobody is God. Èèyàn làwọn ọmọ tó ń kọ ní Nàìjíríà náà.
Má ó ti mú tẹ̀.
Ṣe ti make submission yín tán?